Wọn kí wọ́n máa lọ.
Aláàjì ní kó máa lọ, kó máa wọlé mọ́.
No, Pé àwọn ò ní láti pé àwọn ò tiẹ̀ fẹ́ níbi.
Ẹ mọ̀ pé Muslim làlájì. Ṣé rí kinní yẹn, àǹtí Tọ́pẹ́? Ẹ mọ̀ pé Muslim làlájì, Muslim lèmi náà. Ikọ̀ kan náà ni gbogbo wa jọ ń bára wa ṣe ni. Ṣé you understand? But tí family mi bá mọ̀ nípa ẹ̀, we would rather go for Muslim singer than Christian singer. And both the Muslim singer and the Christian singer, they will never collect a dime from us. I'm saying this láti wẹ́ra mi mọ́ Ọ̀sọ́jí. Mo ń sọ lè fún yín láti wẹ́ra mi mọ́. Àbúrò mi ni Lizzy, tó bá fẹ́ ṣe nǹkan, á pè mí. You don't understand? Alhaji sì sọ fún mi pé àwọn ọ̀rẹ́ àwọn kan ń bọ̀, and those people came. Alhaji ní kí n múra dáadáa. Gbogbo yín dẹ̀ ti ra àwọn ènìyàn gbà tán dé. Ẹ rí irú mọ́tò tí gbogbo wọn ń gbé wọlé. Ó ti eyín. So àǹtí ẹ Ọ̀sọ́jà àtàntí Tọ́pẹ́, I knew nothing about it. Warriors, mo ń fẹ́lẹ́ ìbẹ̀ gbogbo yín. Ẹ jẹ́ ká fi positive side wò, ẹ má yẹ ká fi negative side wò. Regardless of anything tó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo yẹn lọ. Wọ́n láwọn kan ń bú wa, àwọn kan ń kọ̀ tiẹ̀. Ògo ni Lizzy o. Tó bá mọ̀ mí, o ò lè mọ̀ mí o. Tó bá rí mi rí, o ò lè mọ̀ mí o. Kò dẹ̀ sẹ́ni tó ń bómi dòwò pọ̀ tó ń pàdánù o. I could remember uncle ẹ bàbá mi dáadáa, bàbá Sunny Adé. Ó ní àwọn tó máa ń lò wọ́n. Nobody has been able to drag him to launching. Mo dẹ̀ set pace yẹn. You don't understand? Alhaji Pasuma, wọ́n ti bá mi kọ orin mẹ́ta. I'm also a singer.
Inú wọn dùn pé wọ́n kọrin fún yín.
Alhaji Paso kò wọn ò gbó lọ́mi wọ studio rí industry. Kọ́ ló ń bá mi lọ́rẹ̀ mi wọn, kọ́ ló ń jẹ́ kẹ́mi ọlá wọn gùn, kí gbogbo ọmọ wọn ṣoríire. Alhaji Paso, mo ti kọ́, èmi àti Alhaji Paso àti Qdot àtijọ́ kọrin mẹ́ta. Alhaji Paso did not collect dime. Wọ́n á tún ní, "Sísà mi ṣe wà ókè, ẹja tuntun mú, ẹja tuntun ṣe." I've come a long way. I've paid my dues. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tèmi ní Nàìjíríà. Mi ò kéré nú ayé o. Tẹ́ bá tiẹ̀ fojú wò ó, torí pé mi ò kí ń bùgà, àbí mi ò kí ń sọ̀rọ̀, àbí mo jẹ́dá tí ò kí ń show off. Àwọn ìrìn àjò kan ṣẹlẹ̀ recently lórí social media. Ẹni tí ò bá ní Ọlọ́run lẹ́yìn, tí ò bá ní èèyàn gidi lẹ́yìn, kò ní lè jáde o, kò ní lè survive gbogbo attack yẹn o. À ń lọ station, à ń lọ court, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. As far as Nigeria today, wọn ò ní kọ̀tàn ìtàn Nigeria kan máa kọ̀tàn Lizzy Anjorin mọ́. Business wise, I've been able to empower a lot of women, both married and unmarried ones.
Ó pọ̀ fún sẹ́ tuwálè ògo worldwide jẹ́ kọ́ mọ̀.
Ẹ̀yin ọkùnrin, mi ò ní wá yín tì. I've been a blessing to this generation. I've been a blessing to this country.
No be lie.
Even when the diasporas, when they don't believe in Nigeria anymore, when the diaspora believe that Nigeria failed them, I've been able to use my social media platform to give them hope that ilé koko níta gbé, ilé làbọ̀ sí mi oko. Lẹ́nìí, nǹkan tí n bá fi bùgá, tí mo fi ṣègbéraga, kò sí ẹgbẹ́ mi tó lè fi ṣègbéraga. Lizzy Anjorin ò pé méjì. Àwọn kan ni ò ní gbà tiwa, àwọn tí ò dáa fún, tá a dẹ̀ ti kọ́ pé kò ní dáa fún wọn tọmọtọmọ, àwọn ẹni yẹn ni ò lè gbà tiwa. Bọ̀ tó ti dáa fún ẹ, àbí tó nígbàgbọ́ pé ó máa dáa fún ẹ, ó máa fẹ́ràn Lizzy, torí tí Lizzy máa sọ fún ẹ, ìyẹ́ ò ní sọ, bàbá ò ní sọ, yunifásitì ò ní sọ, pólì ò ní sọ, ẹ ò ní ní school, ò lè rí ní school. Lizzy Anjorin máa sọ fún ẹ unfiltered. I have never done drugs in my life. I have never duped anybody in my life. I have never been to police station on fraud case, stealing case, armed robber case, drug case. I have never stepped into police station. I have never been to court. I have lived a good life. Even in the film industry, nobody will write history of film industry Láì má rántí Lizzy Anjorin.
Àwọn ò lè mọ kí wọ́n máa lọ.
Aláàjì ní kó máa lọ, kó máa wọlé mọ́.
Pé àwọn ò ní láti pé àwọn ò tiẹ̀ fẹ́ níbi.
Ẹ mọ̀ pé Muslim làlájì. Ṣé rí kinní yẹn, àǹtí Tọ́pẹ́? Ẹ mọ̀ pé Muslim làlájì, Muslim lèmi náà, ikọ̀ kan náà ni gbogbo wa jọ ń bára wa ṣe ni. Ṣé you understand? But tí family mi bá mọ̀ nípa ẹ̀, we would rather go for Muslim singer than Christian singer. And both the Muslim singer and the Christian singer, they will never collect a dime from us. I'm saying this láti wẹ́ra mi mọ́ Ọ̀sọ́jí. Mo ń sọ lè fún yín láti wẹ́ra mi mọ́. Àbúrò mi ni Lizzy, tó bá fẹ́ ṣe nǹkan, á pè mí. You don't understand? Alhaji sì sọ fún mi pé àwọn ọ̀rẹ́ àwọn kan ń bọ̀, and those people came. Alhaji ní kí n múra dáadáa. Gbogbo yín dẹ̀ ti ra àwọn ènìyàn gbà tán dé. Ẹ rí irú mọ́tò tí gbogbo wọn ń gbé wọlé. Ó ti eyín. So àǹtí ẹ Ọ̀sọ́jà àtàntí Tọ́pẹ́, I knew nothing about it. Warriors, mo ń fẹ́lẹ́ ìbẹ̀ gbogbo yín. Ẹ jẹ́ ká fi positive side wò, ẹ má yẹ ká fi negative side wò. Regardless of anything tó bá ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo yẹn lọ. Wọ́n láwọn kan ń bú wa, àwọn kan ń kọ̀ tiẹ̀. Ògo ni Lizzy o. Tó bá mọ̀ mí, o ò lè mọ̀ mí o. Tó bá rí mi rí, o ò lè mọ̀ mí o. Kò rẹ̀ sẹ́ni tó ń bómi dòwò pọ̀ tó ń pàdánù o. I could remember ẹ bàbá mi dáadáa, bàbá Sunny Adé. Ó ní àwọn tó máa ń lò wọ́n, nobody has been able to drag him to launching. Mo dẹ̀ set pace yẹn. You don't understand? Alhaji Pasuma, wọ́n ti bá mi kọ orin mẹ́ta. I'm also a singer.
Inú wọn dùn pé wọ́n kọrin fún yín.
Alhaji Paso kò wọn ò gbọ́ lọ́mi wọ studio rí in history. Kọ́ ló ń bá mi lọ́rẹ̀ mi wọn, kọ́ ló ń jẹ́ kẹ́mi ọlá wọn gùn, kí gbogbo ọmọ wọn ṣoríire. Alhaji Paso, mo ti kọ́, èmi àti Alhaji Paso àti Qdot àtijọ́ kọrin mẹ́ta. Alhaji Paso did not collect dime. Wọ́n á tún ní, "Sísà mi ṣe wà ókè, ẹja tuntun mú, ẹja tuntun ṣe." I've come a long way. I've paid my dues. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́jọ́ tèmi ní Nàìjíríà. Mi ò kéré nú ayé o. Tẹ́ bá tiẹ̀ fojú wò ó, torí pé mi ò kí ń bùgà, àbí mi ò kí ń sọ̀rọ̀, àbí mo jẹ́dá tí ò kí ń show off. Àwọn ìrìn àjò kan ṣẹlẹ̀ recently lórí social media. Ẹni tí ò bá ní Ọlọ́run lẹ́yìn, tí ò bá ní èèyàn gidi lẹ́yìn, kò ní lè jáde o, kò ní lè survive gbogbo attack yẹn o. À ń lọ station, à ń lọ court, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. As far as Nigeria today, wọn ò ní kọ̀tàn ìtàn Nigeria kan máa kọ̀tàn Lizzy Anjorin mọ́. Business wise, I've been able to empower a lot of women, both married and unmarried ones.
Ó pọ̀ fún sẹ́. Tuwálè ògo worldwide. Jẹ́ kó mọ̀.
Ẹ̀yin ọkùnrin, mi ò ní wá yín tì. I've been a blessing to this generation. I've been a blessing to this country.
No be lie.
Even when the diasporas, when they don't believe in Nigeria anymore, when the diaspora believe that Nigeria failed them, I've been able to use my social media platform to give them hope that ilé koko níta gbé, ilé làbọ̀ sí mi oko. Lẹ́nìí, nǹkan tí n bá fi bùgá, tí mo fi ṣègbéraga, kò sí ẹgbẹ́ mi tó lè fi ṣègbéraga. Lizzy Anjorin ò pé méjì. Àwọn kan ni ò ní gbà tiwa, àwọn tí ò dáa fún, tá a dẹ̀ ti kọ́ pé kò ní dáa fún wọn tọmọtọmọ, àwọn ẹni yẹn ni ò lè gbà tiwa. Bọ̀ tó ti dáa fún ẹ, àbí tó nígbàgbọ́ pé ó máa dáa fún ẹ, ó máa fẹ́ràn Lizzy, torí tí Lizzy máa sọ fún ẹ, ìyẹ́ ò ní sọ, bàbá ò ní sọ, yunifásitì ò ní sọ, poli ò ní sọ, ẹ ò ní ní school, ò lè rí ní school. Lizzy Anjorin máa sọ fún ẹ unfiltered. I have never done drugs in my life. I have never duped anybody in my life. I have never been to police station on fraud case, stealing case, armed robber case, drug case. I have never stepped into police station. I have never been to court. I have lived a good life. Even in the film industry, nobody will.
Write history of film industry láì má rántí Lizzy Anjorin.